Bọ̀ sí orí ètò yín, gbogbo àwọn èèyàn wa káàkiri àgbáńlá ayé, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, pẹ̀lú Yèyé Oge Òrèǹtẹ̀ náà ni àti bàbá àlùbáríkà. Tó bá ti rí mi, bàbá àlùbáríkà tó bá dẹ̀ ṣe kí ni, tó máa ní kì mí ni, tó ṣe kí ni, tí ẹ bá gbọ́ báyìí, ẹ mọ bó ṣe ń lọ lẹ́yìn tèmi. Ẹ má jẹ́ kí n máa láòdì ẹ̀ jù, kí n dákẹ́. Ṣé mo rí pé kọ́lọ́run kó ṣàánú wa ní lórílẹ̀‐èdè ayé yìí? Ìwọ tó bá lò mọ̀ tán, wà rẹ́ lómi tó jẹ́ pé ibi tí wọ́n mọ̀ dé lọ́n ti mọ̀. Òun la ṣe máa ń tọ̀ àwọn àgbàlagbà lọ tó mọ ti fún tẹ̀dọ̀ nínú ewé àti egbò àti ìwúlò wọn àti bẹ́ẹ̀ ṣe máa lò ó, torí àwọn kan wà, wọ́n máa wọ̀n wúlò kan, wọ́n máa lò ó ju bó ṣe yẹ kó ṣiṣẹ́ lọ. Àwa di pé á dín nǹkan míì sí wọn lára. Òun la fẹ́ sọ lénìí, torí tewétegbò ni à ń lọ ìyẹn lórí ètò lénìí. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, bàbá, ẹ bá mi kí àwọn ará ilé.
Ó ṣe Yèyé Oge. Ah, àwa mọ̀lá tó dijọ́ mẹ́jọ yìí.
Bẹ́ẹ̀ni.
Gbọdún lọ́dún ní Ọlọ́run ṣe lọ́dún kan fún wa o. Àgbà yìí ṣe kú o, àní gbúrò kú lórí ara wa o, àní gbúrò àìsàn lórí ara wa, àárí jẹ, àárí mu.
Àmín lé agbára Ọlọ́run, aláwọ̀ àmín. Bàbá, lénìí a fẹ́ sọ̀rọ̀ nípa àìsàn, bóyá àrùn àtàìsàn. Àwọn kan á pè lárùn, àwọn kan á pè láìsàn, àwọn kan á ní àjogúnbá ni, àwọn kan á ní oríṣiríṣi tí ẹ̀ lọ́jọ́ ń sọ ló ń sọ ń pa ẹ̀. Wọ́n ń pè ní rheumatism. Wọ́n ní àrùn rheumatism. Ẹlòmíì á ti lògùn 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 débi pé bí ó lògùn kò lè gẹ́ẹ̀tì ara ẹ̀ lórí àìsàn yìí. Ìyẹn rheumatism òun ni wọ́n ń pè é.
Kí ni wọ́n ń pè ní rheumatism?
Ah, bàbá, rheumatism, sọ́gun sọ́gun àwọ̀ká.
Ẹ̀yin aláwọ̀ alákọ̀wé yẹn bẹ̀rẹ̀ wáyé kàn mọ́ jẹ mọ́sàlẹ́ tètè àní sọ́ọ̀gùn sọ́ọ̀gùn Ní rheumatism.
Bẹ́ẹ̀ni. Ẹ sọ́gun sọ́gun.
Rheumatism kọ́, Rheumatism ni òórí àìsàn yìí.
Bẹ́ẹ̀ni.
Àìsàn sángun sángun látàrí àwọn baba ńlá wa ló ti wá o. Torí n tó máa ń fà á, wọ́n máa ń lọ sóko, ẹsẹ̀ tí wọ́n wá máa ń fi ń wọ́ ẹni ní o, omi ẹni ni ló máa ń fa sángun sángun jọ̀hún.
Omi ẹni ni.
Tí wọ́n, kí ni wọ́n ń pè lómi ẹni ni? Oko tá a bá ń lo oko, ọ̀nà tóóró tó ni, koríko wẹ́rẹ́wẹ́rẹ́ á wá wà ńbẹ̀, omi ó ti wá dárógún jọ sáwọn ewé òun. Ẹni tí ń bá wá ń jí lo oko á máa fẹsẹ̀ gbá wọn, á wá máa sọ pé à ọmọ jí lo oko nítorí ẹni ní kọ́ mọ́ bá a ní sángun sángun. Sọ ti yé báyìí? Ń làwọn àgbà ìgbà náà wà lọ wá ẹsẹ̀ ìkookò.
Ẹsẹ̀ ìkòkò.
Ìkookò, ẹranko kan ní jẹ́ ìkookò. Kí ló ní mo wí?
Ẹsẹ̀ ìkòkò.
Ẹranko kan.
Ẹranko kan ló jẹ́ ìkòkò.
Ló máa ń jẹ́ ìkookò. Orí ìkookò yìí, tó bá jẹ ẹran lóko, yóò tún jẹ eegun mọ́.
Lọ́ fi sọ pé ìkòkò ajégun jẹran.
Ò ṣe é nìkan ló fi ṣàánú àwọn adarí wa. Ìkookò ni wọ́n wá fi ṣe, wọ́n wá fi ṣe ńgbà gbogbo àwọn ẹran tí wọ́n ṣọdẹ, wọ́n wá pẹran kalẹ̀. Kí ló ní mo wí?
Wọ́n pa ẹran kalẹ̀.
Tọ̀tún pa, tòsí pa, wọ́n wá ní ìwọ ìkookò wá pín ẹran. Ìkookò wá bú ẹkún. Kí ni mo wí?
Ìkòkò bú sẹ́kún.
Ìkookò bú sẹ́kún. Ìwọ ìkookò, ẹsẹ̀ yìí dùn ọ́, kí ni o bú ẹkún fún? Apá yìí dùn ọ́ lóko, kí ni o bú ẹkún fún? Kí ni o ṣe ọ́? Kí ni o bú ẹkún fún? Ìkookò ní à kẹ ẹ mọ̀mọ́ wo ohun tí mo mú ni. Ṣé bí wọ́n la ní òpin kí èwo la tún fẹ́ wo tó mú pẹ̀lú ọ̀dà káfífẹ́ lẹ̀. Gbogbo àwọn tó bá jẹ́ aṣíwájú Ọlọ́run o, wọ́n sì wọ́n ní kòkó ajégúnjẹran o, tí wọ́n mọ̀ sunkún gbà wọ́n bá tó rẹ́ran tán o. Ṣebí òun náà àfi kúkú ṣe ẹni wọ́n bá kúkú mẹ́ran jẹ, ẹ bá já kúkú gbé sídìí ẹran kọ́ máa pín tó bá jẹ kù, tó bá sì wù, tó bá bú ẹkún, ká máa sọ pé kí ni pọ̀ lẹ́kún. Ọmọ ni ẹ̀ tún wo ohun tí mo fẹ́ jẹ ni. Ń bọ́ kókò kí ló fẹ́ ṣe báyìí fún? Kẹ́ ẹ má máa wẹnu mi bí ṣe ń jẹran ni. Kí ni àwa fẹ́ fàyọ lórí ọ̀rọ̀ ìkookò? Wọn á wá wẹ́sẹ̀ ìkookò.
Àwọn ẹran wọn á wá ṣe é tí wọ́n bá ṣàgbo yìí tán, káwọn àgbà ó tó lo oko, wọn á wá fọ ẹsẹ̀. Wọ́n tó sùn lálẹ́, wọ́n á fọ ẹsẹ̀. Àgbà mélòó ní ń fọ ẹsẹ̀ mọ́? Ọ̀làjú, ẹ̀yin alákọ̀wé, ọ̀làjú ni ò jáyé ó mọ̀ mọ́. Láyé ìjọ́un káwọn bàbá ó tó sùn, wọ́n fọ ẹsẹ̀. Láyé òde òní, èèyàn kàn sanra lẹ́ẹ̀mú kíní tí ń tàyàn lẹ́ẹ̀mọ́ fi pẹsẹ̀. Sórí nǹkan tí máa tàyàn bí ata òun. Alákọ̀wé ò mọ̀ ni o, í máa jẹ́ kẹ́sẹ̀ ò tín ni.
Kó.
Í máa jẹ́ kí ẹsẹ̀ èèyàn kẹ́jẹ̀ mọ́ sí ń bẹ̀ mọ́, á wá tin ọ̀kan ojú kan lọ. Kí ni mo wí?
Ó máa ń jẹ́ kẹ́sẹ̀ tóbi jura wọn lọ.
Alẹ́sẹ̀ lágbájá tin, ọ̀kan kéré, ọ̀kan tóbi, ẹsẹ̀ rẹ̀ ti tin ni Yorùbá ń pè. Títin yẹn ni pé ẹsẹ̀ kan kéré, ṣùgbọ́n làjú ò jẹ́ wọ́n mọ̀ àwọn nǹkan ọ̀dà. Ẹni tí sangun sangun mú, ẹ wá lọ kó kinní bíi ata, kinní kan, kinní kan, kinní kan tó máa ń fi ń wẹ́sẹ̀, tí máa ń tàyàn, tí máa ń rùn gbọ̀ bíi kinní o. Tí wọ́n bá wá fi sí, ẹ̀jẹ̀ wá ní débẹ̀ mọ́. Kinní yẹn gan fúnra ìgbóná ni. Kí ni o ní mo wí?
Ìgbóná ni.
Ìgbóná ló bí àìsàn yẹn wá. Sangun sangun ìgbóná ni, nǹkan ẹ̀rọ ló nídìí.
Kò sí nǹkan tó tún máa máa gbóná.
Kò ṣe nǹkan tí ó tún máa gbóná. Ọ̀làjú àtàìmọ̀ ewé àtegbò ló ń jẹ́ kí wọ́n máa lò ó. Sọ mọ̀ pé ìkan tó wà wọ́n máa ń pè ní sòbìà. Kí ni mo wí?
Sòbìà.
Ọdún tí sòbìà bá jà lóko, ìyẹn máa ń yọ lẹ́sẹ̀ báyìí funfun ni. A máa mọ̀ fà á yọ. Ó dijọ́ bá yọ tán káro tó tu ń tọ̀hún. Wọ́n á ní ẹ̀ má lọ sílùú bẹ̀hùn, sòbìà ń jà nílùú náà. Ọ̀làjú, ọ̀làjú ò jẹ́ ká yóò mọ̀ mọ́. Sọ ẹ wá rí sangun sangun bá ń ṣèyàn, kò fẹ́ràn nǹkan ìgbóná torí bàbá ni. Kí ni mo pè é?
Kò fẹ́ràn nǹkan ìgbóná.
Bàbá ni. Bàbá yẹn ni wọ́n ń pè ní sànpọ̀nná. Ọ̀mú òkìtì sànpọ̀nná ń jẹ́. Kí ni o ní mo wí?
Kí ló kì í sọ?
Ṣe láyé kòró, lórí rédíò kan èmi mú kí sànpọ̀nná tí mo ní bàbá ló bínú. Wọ́n ní ẹni tó bá mú òkìtì Ṣàngó jẹ́, lọ́mú òkìtì sànpọ̀nná jẹ́. Jagunlabi tí kò ní jọ kó tó pa ni, àràmọ̀kà tí ké tójò tẹ̀rùn. Kí ni mo wí? Jagunlabi tí kọ́ ọmọ jọ kó tó pọmọ, àràmọ̀kà tí ké tójò tẹ̀rùn. Ó dàbí kọ́lí. Ó tún mọ kọ́lí.
Kọ́lí.
Adìẹ pé kí tí máa ń padìẹ.
tó máa ń padìẹ
Ajá tó bá jà báyìí, àwọn adìẹ ọmọ yọrùn kí, ọmọ yọrùn kí. Ẹ́ bàbá ni o. So ti gbọ́, ìyẹn ni wọ́n wá iṣu ìgọ́. Kí ni o ní mo wí?
Iṣu ìgọ́.
Wọ́n á wá fi, wọ́n á wá bẹ́, á wá gbé sínú ìkòkò, á wá bomi sí i. Táwọn adìẹ ń bá mú, wọn ò ní ní kọ́lí. Ìyẹn wọ́n fi máa ń sọ pé ikú olóko là á gbọ́. Kí ni o ní mo wí?
Ikú olóko là ń gbọ́.
Ẹnìkan ì gbọ́ kú ògìrì sákọ́ lóko.
Ẹnìkan ń gbọ́ ikú ògìrì sákọ́ lóko.
Kò sẹ́yẹ tí ó dorí kodò bí àdán.
Kò sẹ́yẹ tó máa dorí kodò bí àdán.
Gbogbo ẹni tó bá robi sí mi, ìdoríkodò ní kọ́rọ̀ rẹ̀ ó já sí.
Gbogbo ẹni tó bá robi sí mi, ìdoríkodò ní kọ́rọ̀ rẹ̀ ó já sí.
Èwo ni tiẹ̀ la wá ní ó wí ni?
Bàbá yìí sọ ti yín ni, èmi náà
sọ tèmi, wọ́n wá tí mo gùn débẹ̀ òní.
Àwọn aráalé náà máa sọ ti wọn.
Wọ́n máa sọ ti wọn pé kí ni? Alẹ́ ní bá ro níbi sálùbáríkà ní gbódú.
Ó dẹ ní bá ro níbi sóòrè ń tẹ́ o. Òrèǹté Àjọkẹ́. Ó lè mọ́
Ọ̀ ní sanwó oògùn, ọmọ lo oògùn. Wọ́n èlò bẹ́ẹ̀ o, wọ́n èlò bá o, ọmọ dídájọ́ ọlọ́mọ mọ̀ pé o. Lẹ́nu kan, wọ́n á wá wá, wọ́n á wá lo ẹ̀rọ, wọ́n á wá òrí. Kí ni mo wí?
Wọ́n lo ẹ̀rọ òrí.
Wọ́n á wá òrí, wọ́n á wá òórùn gọ̀.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ewé kan ní jẹ́ ewé òórùn gọ̀, ewé ẹ̀rọ. Wọ́n á wá wá ọ̀dúndún. Kí ni o ní mo wí?
Wọ́n wá ọ̀dúndún.
Ọ̀dúndún ọmọ asọ̀lúdẹ̀rọ̀. Tí wọ́n bá wá wá àwọn nǹkan yìí, nǹkan tó tutù, tẹ bá gbé lẹ́sẹ̀ báyìí, ó máa tutù ni. Gbogbo ẹ̀dá tí sangun sangun bá mú láyé, tẹ bá fọwọ́ kàn báyìí, ó máa gbóná ni. Ẹ wà tó máa fi nǹkan gbóná pa ní máa ń pa àwọn àgbàlagbà. Kí ni mo wí? Ẹ̀rọ ni, bàbá ni. Ebele yìí tí ń dẹ́rù bà wọ́n ń jò ní, ń jò ní wọ́n gbọ́ pé ó mú wèrè rí.
Ǹjẹ́ wo ni wọ́n gbọ́ pé wèrè kọlu kòró rí?
Ẹ ṣùgbọ́n Bàbá, àwọn kan tún ní Ṣàngó Ṣàngó yìí, wọn náà máa ń jogún ẹ̀, ṣé lóòótọ́ ni?
Kòró kan mú wèrè. Lóòótọ́ ni. Sọ gbọ́ mi, wọ́n máa ń jogún Ṣàngó Ṣàngó. Tẹ́ mọ̀ pé bàbá tí nǹkan ẹsẹ̀ kan bá ti mú rí, èyí wọ́n máa jogún ẹ̀. Ṣùgbọ́n tí wàá jájogún bá jù náà lẹni tí ó bá lẹ́rù ẹ̀. Gbogbo nǹkan tí wọ́n bá ń jẹ nǹkan ìwú ẹ̀, ìyá tí ń jẹ, tí ń fi nǹkan gbóná pa ẹsẹ̀, tọmọ ẹ̀ náà bá jogún náà ló náà máa fi pẹ̀sẹ̀. Nǹkan náà ni ó tún máa yọ náà lẹ́nu. Gbogbo nǹkan téèyàn bá ti róògùn ẹ̀, tọmọ bá ti lò ó, ọmọ ọmọ náà tó lò wọn ní kò ṣẹlẹ̀ nínú wọn mọ́. Oògùn ní jẹ́ kí nǹkan mọ́ jẹ́ àjogúnbá. Kí ni oní mo wí?
Oògùn ni ó ń jẹ́ kí nǹkan má jẹ́ àjogúnbá.
Àìlò oògùn lèèyàn fi jogún bá nǹkan.
Àìlò oògùn lèèyàn fi ń jogún bá nǹkan.
Sọ mọ̀ pé ìbínú ní àjogúnbá? Kí ni oní mo wí?
Ìbínú.
Sọ mọ̀ pé ó lájogúnbá? Ẹ tó gbà yẹn gbọ́ lénìí. Tọmọ nǹkan bá ń bínú nínú ilé wọn ni ọ̀ bí ìyá ẹ̀ náà ṣe máa bínú nù. Kí ni oní mo wí?
Wọ́n ní bí ìyá ẹ̀ náà ṣe ń bínú ni, àbí kọ́ ní bí bàbá ẹ̀
náà ṣe máa ń bínú nù. Ó ti jogún bá ìbínú nù. Àìsàn náà lájogún bá, torí bàbá tó bá lóògùn sẹ́sẹ̀, tọ́bẹ̀ ti lè lọ lára ẹ̀, tọmọ náà bá ti tún jí tó lóògùn yẹn tó ti tún ń lò, àìsàn yẹn ò ní ṣe wọ́n mọ́ ìdílé wọn. Ológun jíjẹ bá.
Ológun jíjẹ. Ṣùgbọ́n àwọn ní àwọn tí àwọn dókítà lábẹ́rẹ́ á ní ẹni tí Ṣàngó Ṣàngó bá mú kó má máa mú nǹkan tútù. Wọ́n wá tún wá yà wá lẹ́nu pé ẹ tún ní nǹkan tútù yẹn ni kó tún máa fi pa.
Ó ṣe Nǹkan tútù múmu ó yàtọ̀ fún nǹkan tútù fífi wọ́ nǹkan o. Orí òtútù kò dàbí omi ti búlọ́ọ̀kù o. Ẹ̀rọ ni o. Torí làákàyè ẹ̀yin alákọ̀wé, ó máa ń yàtọ̀ ńgbà míì. Ṣé gẹ́ẹ̀tì ọ̀rọ̀ mi? Ńgbà tá a bá wá sọ pé èèyàn ní Ṣàngó Ṣàngó, wọ́n ń kó nǹkan gbóná, wọ́n mú omi gbóná, wọ́n fi ń bẹ ẹsẹ̀ ẹni tó ní gbóná, tá a fi ń gbó ọ̀dà ọmọ tí bàbá ń bá jà tẹ́ ń pè ní mọ́ṣúṣì àbí kí ni wọ́n máa ń pè?
Measles.
Tí ń bá jà tẹ́ wọ́n á fomi gbóná wẹ̀. Ara ẹ̀ á máa gbóná gbòdì ni. Wọ́n fi máa ń sọ pé ẹ má fomi gbóná gbà o, ẹ má fún un lábẹ́rẹ́ o, kó má gbòdì lára ẹ o. Ẹ̀rọ ni ẹ lò fún o. Ẹ̀rọ ni wọ́n ń lò fún nǹkan ẹ̀rọ. Bàbá nu, Jagunlabi tí kọ́ ọmọ wí bójọ kó tó bọ́ ọmọ wí. Àràmọ̀kà tí ké tó tó òjò tẹ̀rùn. Ọlọ́run má jẹ́ kí bàbá, má jẹ́ kí gbóná, má jẹ́ kó yálé wa. Ṣàngó Ṣàngó, àìsàn agbọ́mọdé, agbágbàdé, Ọlọ́run má jẹ́ ó gbé wa dé. Ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ̀rọ pẹ̀sẹ̀, eégún òtòlò, kó bá mi tó. Ẹsẹ̀ dùn kó kò lóko, ẹsẹ̀ ò ní dùn mí.
Ẹsẹ̀ ò ní dùn mí.
Ẹsẹ̀ ò ní dùn mí, máa fẹsẹ̀ mi rìn lọ bí ire. Gbogbo ọmọ tí lékelèké bá kó lọ sóko ní kó padà bọ̀. Gbogbo bí mo bá rìnrìn àjò lọ ni ó jẹ́ ń dé láyọ̀ àtàlàáfíà. Má fẹsẹ̀ dè mí o.
Má fẹsẹ̀ dè mí o.
Mo ṣẹ̀ṣẹ̀ máa ṣàdúrà tí wọ́n máa ṣe tiẹ̀.
Bàbá
Yóò kọ́ lọ bá wá bí o. Ọmọ ọ̀dọ́gbọ́n lóògùn, ọmọ ọ̀dọ́gbọ́n lóògùn kí wọ́n náà máa ní mọ́dàrí kan lára. Ó lóògùn ló ń sọ bá ń sọ.
Àwọn tó ń wò lé náà máa sọ tiwọn.
Ẹ wọ́n sọ pé ẹsẹ̀ dùn kòkò, kẹsẹ̀ má dùn wọ́n náà, ẹsẹ̀ ò ní dùn ọ́ láti rí wa.
Àmín, àmín.
Ẹsẹ̀ gbà sẹ́nu, kọ́ gbà sẹ́nu ti rí bẹ́ẹ̀. Kó túbà kó tù sẹ́nu.
Allahumma
Ẹsẹ̀ ò ní dùn wọ́n náà. Òrí bàbá ṣe ta kébé òun.
Bẹ́ẹ̀ èmi náà fẹ́ máa ta kébé.
Ọ̀pọ̀ ẹsẹ̀ mi. Inú ẹsẹ̀ dùn kòkó. Ó ṣe jẹ́ nù.
Bẹ́ẹ̀ni, ẹ pé mo dá a mọ̀.
Ó ti dá a mọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n náà ti dá a mọ̀ nìyẹn.
Ẹ wọ́n ní tọ́ bá wọ́n ní gbégbègbè tí wọ́n gun bá bá wọn gbé, báwo náà jẹ́ ní gbé sẹ́ńkùlé ẹ? Nígbà tí bàbá ń gbé lèmi òrò tó náà ṣe ní kémi gan bẹ̀rẹ̀ gbé tèmi, wọ́n bá ní pé ẹ̀kúlé lèmi lọ́ máa wá jù sí. Ẹ wo ẹyẹ èèyàn ṣókí báyìí lọ gègé ànírí jùmọ̀ lórí ètò lẹ́nìí. Ẹ ti rí ìyí tó ń fa Ṣàngó Ṣàngó, àwọn nǹkan tó yẹ ká súnmọ́, àwọn nǹkan tó yẹ ká lò tó bá ti ṣẹlẹ̀, àwọn nǹkan tó yẹ ká lò náà ní fún wọn. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí nǹkan yìí tí ìwọ kò yí ẹ dáadáa, ó lè pe Bàbá Àlùbáríkà sórí 08023829492, 08023829492. Pé Bàbá Àlùbáríkà, wọ́n á lè ṣàlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ ìyẹn lórí tẹ̀. Ibikíbi tí wọ́n bá lẹ̀ ti ń bọ̀ kẹ̀dẹ̀rẹ́, make sure pé o dé Ìkòròdú Garage, ó easy jù. Wọ́n mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀ Road, bọ́lẹ̀ ní Ìgbódù Junction, bọ́lẹ̀ ní Ìgbódù Junction, béèrè Bàbá Àlùbáríkà wẹ̀bìdànù.
Ọmọ kékeré gan máa mú yín débẹ̀. Ẹ má jẹ́ àwòrán wa ràn, torí pé orúkọ táìsàn ń jẹ́ àìsàn á ní tó bá ti tú mi síta báyìí, máa fi ẹ̀rẹ̀, tó bá dẹ̀ bò mí mọ́ra, máa pa ẹ́. Àìsàn ò ní pa wá o. Ire o, ó dìgbà.